Voice note yìí sí mi, sísend tán send ẹ̀, wọ́n sọ pẹ̀lú ìpayà, wọ́n dẹ̀ fẹ́ kí n react lé kí ni tó ṣẹlẹ̀. Wọ́n ní wàhálà ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní Badagry, ní Sẹ̀mẹ̀, ní Gọ̀lọ̀, ní Dìrókò, pé àwọn tó kó rice wọlé ń bẹ̀, pé àwọn custom kan tiẹ̀ ti ṣàgbákò. Wọ́n láwọn custom tó ti kú kò níye, àwọn èèyàn tí ì ṣe custom tó ti kú kò níye. Jẹ́ kí ni ń pa wọ́n? Wọ́n lárábìnrin kan kó rice wọlé láti bọ́dà orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n wá ní àwọn custom ti seize rice ẹ̀ tó jẹ́ owó rọ̀gùnrọ̀gùn. Wọ́n lárábìnrin wá bínú lọ sí Ghana, wọ́n wá rè sóògùn, wọ́n lọ lọ bẹ́ ògùn ní Ghana. Ògùn Nàìjíríà ò ṣiṣẹ́ dáadáa mọ́, ògùn Ghana ló tó ń ṣàpù báyìí. Wọ́n lọ lọ sí Ghana láti lọ bẹ́gùn. Ògùn tó wá bẹ́ ń Ghana ńlọ́fàá táwọn èèyàn fi ń kú léra wọn. Àyà mi já, ikú tí ń kó gbójúgbẹ ni òwe ńlá ní pa fún ni. Nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn voice note yẹn ní tí wọ́n sàn sọ́nbẹ̀ ni pé kéèyàn má ra rice tuntun o, rice tó ti wà lórí igbá ni ká máa ra o. Ẹ gbọ́, àti ṣé mọ rice tuntun yàtọ̀ sílẹ̀ tó wà lórí igbá? Bó la ṣe dá mọ̀? Bọ́n bá kó rice wọlé, ta ló mọ length ibi tó ti dé? Mọ̀ wá ní etí mi nìkan kọ́ ni ọgbọ́n, àti pàápàá a kì í mólè àmọ̀yàn. Ó yẹ kí n ṣèwádìí ọ̀rọ̀ yìí dáadáa. Mo wá ti pẹlẹ mọ́ wádìí. Kí n tó sọ àbájáde ìwádìí mi, ẹ̀yin náà kọ́kọ́ gbọ́ nǹkan tí wọ́n fi sọwọ́ sí mi, kájọ wá béèrè lọ́wọ́ ara wa n ti ń ṣe àwọn èèyàn ẹ̀dá.
Big Fish, ẹ káàsán. Ó tán ni o, Big Fish. Èèyàn 28 ló ti kú nínú Badagry, custom mẹ́fà ti kú. Sẹ̀mẹ̀ lọ́hùn yẹn, wọ́n ń kú lura wọn ni wàláì. Rice tó wà tó ń gbé jáde báyìí, anybody ò ra. Ilé ìtọ́ ti ní ní ṣọ́ọ̀bù, táwọn èèyàn ti ní ní ṣọ́ọ̀bù náà lọ ń rà o. Mi lè parọ́ fún yín o, mi mọ́fò fún yín o, mi ò lè mọ́fò fún yín o. Big Fish, òótọ́ ni o. Gbogbo ibi báyìí náà ti mọ̀ ẹ́ mọ̀ pé gbòòrò lẹ́yìn mọ́ lẹ́yìn wà. Everybody, kọ́dà rice gan ò pass báyìí. Custom mẹ́rin ló ti kú ní Gbàjí, ló ti kú ní Gbàjí, ó tẹ̀ ti kú ní Sẹ̀mẹ̀ náà. Àwọn èèyàn ń kú ṣeré ni. Ìyá yẹn, wọ́n ní Ghana ló ti lọ bẹ́ẹ̀ ògùn Ghana ni wọ́n ló lọ ṣe pé tírélà ara ẹyọ kan làwa tiẹ̀ gbọ́ pé wọ́n sẹ́ tírélà rice ẹyọ kan làwa gbọ́. Wọ́n dẹ̀ ní bọ́yẹ máa ń ṣe fún ìyá wọn ni ìyá yẹn nìyẹn, bóyá bínú lọ Ghana lọ bẹ́ẹ̀ ògùn nìyẹn, ògùn ni wọ́n ló bẹ́ẹ̀. Gbogbo àwọn èèyàn ń kú o. Tẹ bá ráwọn òkú, àwọn èèyàn ń kú gan gidi. Kì í ṣe pé wọ́n pé wọ́n ní wọ́n pé kọ́ leléyìí, ó ṣẹlẹ̀ ní eléyìí o. Náà lọ́wọ́lọ́wọ́ báyìí, kéèyàn má lọ ra rice lọ́wọ́lọ́wọ́ báyìí. Ilé téèyàn bá ní nínú ilé wọn ní kéèyàn má jẹ́, kò kì í ṣe wọ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ohun tí ìyá yẹn sọ, ó sọ kò sọ ní sọ wípé wọ́n ní kò sọ ní sọ wípé ẹni tó gbé rice wọn ní àtẹni tó bá jẹ́, everybody ń kú ni. Òkú yẹn ti pọ̀ jù o, wọ́n parọ́ o.
Ẹnìkan nìyẹn o, ẹlòmíràn tó confirm ẹ̀.
Lọ́sọ̀rọ̀ ẹ̀ka sójà rè, ẹ má bínú, mo busy látàárọ̀ yẹn ni òun ló tẹ̀lé. Ṣẹ́rí ẹjọ́, ẹ jẹ́ ká save life. Nǹkan kan ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí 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 nípa ọ̀rọ̀ rice. Ẹ sọ fún àwọn èèyàn, gbogbo àwọn èèyàn tẹ bá mọ̀, gbogbo àwọn tó bá wà ní contact yín, ẹ post ẹ̀ sí status yín. K'anybody má kọ́ má ra rice báyìí lọ́wọ́ báyìí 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 báyìí. K'anybody má ra rice rárá rárá jẹ rárá. K'anybody kó má ra rice jẹ lọ́wọ́ ta wà yìí rárá. Ẹ send ẹ, ẹ save life. Ẹni tó bá gbọ́ kó send ẹ. Ṣe ti gbọ́ mi? Ká save life, nítorí pé nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ rice yẹn ni pé wọ́n lọ jí rice tírélà méjì, wọ́n gbé kan lọ sí Diroko, wọ́n gbé kan lọ sí Owódé. Ṣẹ́ni wọ́n ṣe pín, wọ́n gbé kan lọ sí Ogun State, wọ́n gbé kan lọ sí Lagos State. Tí ìkan bá ń gba ọ̀nà Sẹ̀mẹ̀ wọlé, ìkan máa gba ọ̀nà Ogun State, ìgbà máa gbà wọlé. Ẹjọ́ tó lọ́wọ́, ẹ jẹ́ ká save life. Gbogbo group tó bá wà lọ́dọ̀ yín pátápátá, ẹ pín sí gbogbo group yẹn pátápátá. Kọ́mọ́ anybody máa jẹ rice. Wọ́n lọ fẹjọ́ ẹni tó ní rice lọ report ọ̀rọ̀ nídìí òòṣà ni. Kò sọ pé ẹni tó fowó rà, àtẹni tó fowó rà, àtẹni tó ṣe kíní, ẹni tó bá ti jẹ nínú rice yẹn kó kú ni wọ́n sọ. Àwọn èèyàn dẹ̀ ti ń kú o, àwọn èèyàn ti ń kú o. So ẹjọ́ tó lọ, ẹ bá mi ṣí ẹ ó kárí ẹ.
Ẹ jẹ́ àgbọ̀tẹ̀ nìkẹta.
Ẹ̀gbọ́n rẹ̀ sà, mo pe Badagry, mo confirm ẹ o, òótọ́ ni o, it's very real o. Mo confirm ẹ fún ara mi o, it's very real. Ẹ jẹ́ ká ṣọ́ṣe o. Ẹ jọ, ẹni tó bá mọ̀ pé òun fẹ́ ra rice ńsìn, ẹni tí ó ń ta rice ládùúgbò ẹ̀ tó jẹ́ old rice, tó confirm pé old rice ni kó rà o, kó jọ kó tètè rà sílé o. Ká má ra rice anyhow this time o. It's very real o. Wọ́n pe kíní yẹn ní èdè Ègùn. Ẹni tí mo pè ní Badagry, ó ní tòótọ́ ni. Ó ní kódà àwọn fúnra wọn èlè anybody ní Badagry sì kó ra rice o. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣọ́ṣe o. Ó pe orúkọ ògùn tó lọ bẹ́ẹ̀ yẹn wípé kinní kan kú, òdúkú àbí ẹdẹ́kú náà ṣe pé kinní yẹn. So let's be careful.
Now, ẹ já wá béèrè lọ́wọ́ ara wa sà, ẹ já béèrè lọ́wọ́ ara wa mà, ta nínú èèyàn ẹlẹ́ran ara ni wọ́n máa gbọ́ kinní tán play yìí tí mo play yìí, ló máa gbá àwọn ọ̀rọ̀ tán sọ yìí, tẹ́rù òní bàtà yàrá òní já? Ẹ dákun, ẹ sọ fún mi, ta ni wọ́n send ẹ̀ sí tí ò ní fẹ́ ṣe àìfẹ́ lòmíì? Bó ṣe di pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn send ẹ̀ sí mi, send ẹ̀ sí mi, send ẹ̀ sí mi. Ah, mo á wò wípé ta ló lè ṣe kọ́mọ́jẹ̀rẹ̀ sí láàrin wa lọ́jọ́ kan?
Báwa tá a dàgbà bá pọ̀, tá a bá láàjẹ́ àwọn ọmọ wa, ẹgbóúnjẹ míì fún wọn, wọ́n lè jẹ́ o, wọn ò lè jẹ́ o. Ẹ fún wọn rice lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́, wọ́n ń jẹ́ lọ nìyẹn. Àmọ́ òòṣà tó gbin rice, tó kó ìfẹ́ rice sáwọn ọmọ wa lọ́kàn. Ọjọ́ ọdún làwa ń jẹ ìrẹsì tẹ́lẹ̀tẹ́lẹ̀, bó ti wá dóúnjẹ ojoojúmọ́ ìlàwọ̀ ọmọ lẹ́yìn ọjọ́ ọdún, ọjọ́ Sunday kọ̀ọ̀kan, torí àwọn ìyá wa bá wú ní ó ṣe rice olókùúta fún wa. Oh God, rice, oh God. Àkọ́kọ́ fodidi wákàtí bíi mélòó kan sàrẹ́sì torí ipá fẹ́ jẹ rice. Àkọ́kọ́ wọn kọ́kọ́ da rice inú tray, a máa fọ́ yìí díẹ̀díẹ̀ lẹ́ẹ̀ma. Bí bẹ́ẹ̀ kọ́, bọ́ ọ bá gbé yín lé lẹ́ẹ̀kan, òkúta tó rùn, Ọlọ́ni ó pe ẹlẹ́dàá rẹ̀ padà wálé, yóò dùn dénú ọpọlọ rẹ̀ nìkan o. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín now, bó wá lọ̀rọ̀ yìí ṣe rí, sẹ́yìn náà gbà pé bẹ́ẹ̀ ló ṣe rí. Ọlọ́run ọba mi ń gbè mí ọba, èmi ọba o, wípé bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí. Èèyàn mélòó ló kú? Òkú mélòó la ti rí? Ẹ má wàá já ṣe bẹ́ẹ̀. Kó tó di pé mo sọ àbájáde àwọn custom lórí ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kí n fi nọ́mbà mi síta. Ẹ̀yin tẹ́ wà ní Badagry, tẹ́ lè confirm ẹ̀ pẹ̀lú picture, pẹ̀lú fídíò, mo fẹ́ kẹ́ ẹ bá mi sọ̀rọ̀. So kí lẹ́ni sọ? What's concern rice with you? Ẹ bá lọ́pọlọ ní kó sọ̀rọ̀ jàre. Ẹ jẹ́ kí n fi nọ́mbà mi ta. Ẹ̀yin tẹ́ wà ní Badagry àtàgbègbè ẹ̀, tẹ́ ẹ lè confirm ìṣẹ̀lẹ̀ yìí pé lóòótọ́ ni, ẹ̀yin mo fẹ́ kẹ́ ẹ pè mí, ẹ confirm ẹ̀ pẹ̀lú picture, pẹ̀lú fídíò. It's a voice note, because to the best of my understanding, propaganda wà pẹ̀lú voice note tí mo play yẹn. Àwọn tó kù, ṣé wọ́n wádìí lóòótọ́? Ṣé lóòótọ́ ni? Tó bá jóòótọ́, ọ̀nà méjì wọ́n pín ọ̀rọ̀ yẹn sí. Ẹnìkan ní wọ́n sì ṣe ẹ̀ lọ́wọ́ woman yẹn, wọ́n ṣe máa ń sì ṣe ẹni yẹn. Ẹnìkan ní wọ́n jagbà pé wọ́n jalè, wọ́n jí rice tírélà méjì, wọ́n pín kan sékòó, wọ́n pín kan sóògùn, káwọn èèyàn máa jẹ kán máa kú. Ẹ dákun, èèyàn mélòó ló ti kú lẹ́kọ̀ọ́? Èèyàn mélòó ló ti kú nípínlẹ̀ Ògùn? Ta ló dédé jókòó sí kọ̀rọ̀ kan tó bẹ̀rẹ̀ sí ní hun ọ̀rọ̀ jọ, tó wá ń tà á síta fáwọn èèyàn, tó wá sọ pé káwọn èèyàn lè save life, káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bá wọn pín? Kò tí ì yé mi. Okay, Mr. Isaac, wọ́n ní I hear about it also. With juju ọ̀dà náà wọ́n bá da jùjú sí. Èèyàn mélòó jùjú ti wá pa báyìí? Irú jùjú èwo? Because tá ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tí custom mẹ́rin kú? Kọ́lọ́hún ní jẹ́ custom kan kó kú o. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, ìròyìn ó ti gbé sà, gbogbo pépà ni ó ti gbé. Nǹkan téèyàn 20 bá ti kú, pépà ó ti gbé, àwọn oníròyìn ó ti lu bẹ̀ pa. Ah, ẹ̀yin èèyàn, ẹ kú irọ́ ihun ọ̀fadà tí èwo la lábẹ́rẹ́ ọ̀fadà láyé gba àwọn olówó ní jẹ́jàre. Àwa bóńbó láti lọ́fadà jẹ́ ọ̀fadà tó jẹ́ pé yẹn wọ́n báyìí, owó ńlá ni. Ta ni ó wà lọ kówó ẹ̀ lórí ọ̀fadà? Dey play, my fan. Ẹ dákun, ẹ̀yin tẹ́ wà ní Badagry, pápápá ni mo fẹ́ ṣe kí n tó wá sọ ọ̀rọ̀ táwọn custom sọ. Now, nọ́mbà tẹ́ máa pè sí rèé. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwọn tó wà ní Badagry, àwọn tó wà ní Badagry tó lè confirm ìṣẹ̀lẹ̀ yìí ni mo ní kán pè, tán lè confirm ẹ̀ fún mi lórí ọ̀rọ̀ ẹnu kọ́ o, lórí picture, lórí fídíò. Kò sẹ́ni tẹ̀yẹ ó kú tó sì jẹ́ pé rice ló jẹ, rice májèlé ló jẹ tí wọ́n kó wọlé láti border, táwọn custom náà sì kú, táwọn anírẹ̀ tí ó record fídíò, ẹni tí ó snap picture, kò wá ní síròyìn tí ó gbé. Àwọn tó wá record voice note yìí, sọ́lọ́n fẹ́ fèrè fún wọn báyìí? Ṣé wọ́n fẹ́ nísinmi? Kí ló tán káwọn èèyàn sínú wàhálà, especially àwọn tó wà l'abroad? Wọ́n kàn déédéé mọ káwọn ẹlẹ́ni láyà sókè. Possibility ń bẹ kọjá àwọn tó ṣe voice note yìí, wọn ò rọ́jà tí wọ́n tà, wọn ò rí rice kó wọlé, tàbí wọn fẹ́ káwọn yòó kó rice wọlé, tàbí kí custom mọ́ bà kán kó rice wọlé, kán wá fẹ́ tajà àwọn tó wà lórí igbá. Wọn wá fẹ́ jẹ́ kẹ́ ra ilé tí wọ́n ẹ̀sẹ̀ ń kó bọ̀ pé tó wà lórí igbá ni kẹ́ ẹ máa ra o. Ìwo la wá mọ̀ tó wà lórí igbá? Sáàbò ní rice gbé ṣọ́ọ̀bù ni, sáàbò ní rice wà ń bẹ̀ ni. They send the voice note to me, but I didn't believe it too. Èmi ò gbàgbọ́. So nọ́mbà tí ma pèsè lélẹ́yìí: +2349151479599. Ẹ lè send picture sórí WhatsApp ẹ̀ náà, ẹ lè send video sórí WhatsApp ẹ̀ náà, +234 915 tàbí 0915 0915, torí ẹ̀ tó wà ní Badagry, Nàìjíríà ni ó wà, 09151479599, 09151479599. Nọ́mbà tí ma pè mí sínú pápá jẹ́ kí n ka nǹkan táwọn custom sọ. Mo ti fẹ́ tú gbogbo orí net ká pẹ̀lú ìròyìn tá ń pa custom. Ṣé custom kú? Custom mélòó ló kú pẹ̀lú rice májèlé? Irọ́ o, n ò rí kankan o. Ọlọ́run ṣàánú wa. Àwọn èèyàn kan sáà máa da àwọn èèyàn ríboríbo. Àwọn èèyàn míì náà ọ̀dẹ̀ mọ̀.
Wọ́n bá ti rẹ́ anything báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní pín ni. Whatever tẹ bá kọ́kọ́ rí, ẹ kọ́kọ́ verify ẹ̀. Torí ẹ̀ lẹ ṣe ní internet lórí phone, torí ẹ̀ lẹ ṣe ní Google mbẹ̀, ẹ béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ kọ́kọ́ wádìí ná kẹ́ ẹ tó máa dáyà jáwọn èèyàn káàkiri ilé. Who are very very unfortunate. Àwọn èèyàn kọ́kàn déédéé jókòó sí kọ́nà kan, wọ́n dẹ̀ kúkú nǹkan tí ò nídìí, wọ́n dẹ̀ máa káwọn èèyàn láyà sókè unnecessarily. Àwọn tó pe ilé ìpapọ̀, Ọlọ́run ní fèrè fún yìí o. Àwọn ọkùnrin àdàgbàjẹ́ra òfù náà tó bá lé ilé mọ̀gbéyàwó gàgàgàgà àtàrí bí agbọ̀n gbèsè, àwọn náà lè wádìí, àwọn náà sọ pé àwọn ti confirm ẹ o. Confirmation ni. Ìròyìn òní ní 12 àbí òní ní 13. Ìròyìn àná lélẹ́yìn náà. Custom dismisses reports of release of poisonous rice into Badagry market. The Seme Command of the Nigeria Customs Service in Lagos has dismissed claims of the release and distribution of six poisonous bags of rice to some individuals in Badagry, describing the allegation as the handiwork of mischief makers. The command stated that the clarification became necessary following the effect that such misleading information would have caused. The Seme Command of the Nigeria Customs Service in Lagos has dismissed claims of the release of distribution of six poisonous bags of rice to some individuals in Badagry, describing the allegation as the handiwork of mischief makers. The command stated that the clarification became necessary. Okay, information, misleading information would have in the minds of people from within and outside Badagry town. The video of the corpse of a yet to be identified male adult in a red car with a military camouflage hanging on the driver's seat had gone viral on the social media. The Customs Area Controller, Seme Area Command Controller, the Seme Area Command, under the leadership of Controller Ben Oramalugo, in a statement issued on Sunday, stated that the widely circulated, unfounded and baseless allegation claiming that the command seized and distributed bags of rice without the knowledge of the purported owner, who then alleged invoked traditional powers leading to the death of individuals, including a soldier at Badagry, is baseless and unfounded and should be disregarded. Kẹ́ni kankan má pè mí sórí nọ́mbà tí mo fi ń ṣe program. Mo ti sọ nọ́mbà tẹ́lẹ̀ pè mí sí. I quote, they said, and I quote, "The command has always adhered to NCS standard operating procedures for disposing of seized goods, which is guided by transparency, due process, and strict adherence to extant laws and guidelines. It is instructive to say that no incident within the command area of responsibility, AOR, or among personnel corroborates the false claims of deaths resulting from rice consumption linked to the NCS, Nigeria Customs Service. Unfortunately, some unscrupulous elements wearing the garment of journalism, bracket, a credible profession, to disinform members of the public with baseless, fictitious, and malicious accusations to score cheap points instead of the social responsibility they are supposed to uphold. Consequently, we urge the general public to disregard this unfounded story and refrain from spreading false information that could incite fear or tarnish the image of the security agencies working tirelessly to safeguard the nation. Òjò bá ń lọ o. Na ok, ẹnìkan ń pè. Hello? Hello?
Hello.
Yes sir.
Hello.
Hello sir o.
Hello.
Hello sir o.
Àgbọ̀n yín sá o.
Ah ah, èmi ń gbọ́ yìí. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ táwọn èèyàn sọ pé àwọn ò gbọ́ mi? Hello? Ọ̀ ẹ gbọ́ mi kẹ̀. So, to the best of my understanding, èmi ń tèmi, mi ò gbàgbọ́ wípé òótọ́ ni and custom ti dismiss ẹ̀. Kí ni nǹkan tó wọ́n lọ ṣẹlẹ̀? Wọ́n ní red car kan gbé ẹnìkan tó wà nínú camouflage nínú ẹ̀ ọjà láìsí. Ìjà wa béèrè, anything ló lè pààyàn nínú mọ́tò, because ọjọ́ tí kò pààyàn, ikú ò ní sọ fún ni tẹ́lẹ̀. Mo ti sọ pa ìṣẹ̀lẹ̀ tó bà mí lẹ́rù jù láyé. Mọ́tò wá sí kẹta, àbí kí n sọ pé ok, mo wà níbi tí mo ti ń ní yànnà àlìṣibà ní Ṣàngó Ọ̀tà. Hello?
Hello.
Hello sir, ẹ káalẹ́ sir.
Hello, bàbá Awíkóńkó.
Ẹ káalẹ́ sir o.
Àgbọ̀ o, àgbọ̀ o.
Ah, wàhálà dé.
Àgbọ̀ yín rárá o. Bóyá fóònù yẹn ní kẹ́ check.
Wàhálà dé, wàhálà dé.
Lẹ́yìn máa ń gbà wá, ẹ check.
Wàhálà dé. Èmi ò gbọ́, èmi náà èmi ń gbọ́ yín bọ̀dẹ̀ yín lẹ̀ gbọ́ mi. Kí wàá lọ́wọ́ ṣẹlẹ̀? Lọ́ ṣẹlẹ̀ táì fi gbọ́ mi? Ah, irú kí wàá nù? Kí ló dé tán gbọ́ mi? Kí ló dé tí wọ́n gbọ́ mi?
Ẹnìkan náà pè mí lónìí, sọ pé ò gbọ́ mi, kí ló dé? Ok, ìyẹn túmọ̀ sí pé mi ò ní lè gbà pé ẹ̀já sọ sakata pàràtàgbà síntọ́ wípé ó lè ò ní jàgbà kọ́mọ̀ ṣe lójú fìrí. Irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ò ní ṣẹlẹ̀ ní Nàìjíríà kó wá jẹ́ pé inú voice note nìkan láti máa gbọ́. So like I said, kò síbi tí kò ti lè pani. Igi dálóko ọ̀pọ̀ ọmọ alára méje, ajérò kọ́mọṣẹ́ mẹ́fà jù síyẹ̀wò àjájìn ọ̀pọ̀ ọmọ ajérò mẹ́fẹ̀ẹ̀fà sọnù ńlá fi pé ikú ń bẹ nílé, ikú ń bẹ lóko, ikú ń bẹ lẹ́sẹ̀ kúkọ́ ń bẹ lọ́nà jíjìn. Kò sẹ́ni tí kò lè pa. Ikú ọ̀gbá kò, ikú ọ̀gbàlàyé, ikú ọ̀gbẹ́jọ́ wẹ́wẹ́. Tó bá ti dé pẹ̀lú kùmọ̀ rẹ̀ lọ́wọ́, Ọlọ́run rán mi sí ọ, oníkin wá mẹ́mí rẹ lọ, òun tó ń lọ náà nu àgántàfẹ́ o, òun tó ń lọ́njọ́ náà nu. Eléyìí tó ṣẹlẹ̀ láti ṣìbà yìí, mo ti sọ́rí. Hello.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ sà.
Ẹ kú ètò.
Yes sir. Wàláhì àwọn èèyàn gbọ́ mi, wàláhì àjẹ́ ń gbọ́ wọn ò gbọ́ mi. Kí wàá lọ́wọ́ ṣẹlẹ̀ gangan ló ṣẹlẹ̀? Wetin happen? Wetin happen o? Now, kí n má gbà àkókò yín jàre, kí n tètè fi ẹ̀yìn èèyàn lẹ̀. Ó ní wípé lọ́dún náà lọ́hùn-ún, mi ò lè rántí dáadáa, either year 2000 or 2001 or 2002, láàrin mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni. Èmi wà ní ibìkan ní junction Àdìsíbà ní Sango Ọ̀tà. Mo jókòó, hold up yẹn wà láti junction yẹn dé Yànàjọjú, ṣùgbọ́n àwọn mọ́tò tó fẹ́ gba inú Àlìṣìbà jáde wọnú GRA lọ jáde sọ́nà ojú oore, wọ́n tò sẹ́yìn ara wọn. So Lexus Jeep kan wá wà ń bẹ̀, mọ́tò pọ̀ níwájú ẹ̀, òun wà níwájú, mọ́tò méjì wà lẹ́yìn ẹ̀. So ó ti trafficate, iná pọ́ìntà ń tàn pa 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 pa. Mọ́tò tó wà níwájú ẹ̀ ló wá lọ, lẹ́yìn tó wà lẹ́yìn ẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní hàn pa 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 pa. Mọ́tò yóò move. Inú ti ń bí gbogbo wa pé, ah, irú nonsense wo lélẹ̀? So ń receive call ni? So ń bá yẹn sọ̀rọ̀ ni? Sẹ́jọ́ náà ní rò ni? So ti gbàgbé lára síbẹ̀ ni? Àsẹ́niyẹn ti kú sí di steering bẹ̀. Ẹni tó wà lẹ́yìn ẹ̀ gangan fìbínú bọ́ọ̀lẹ̀, kò lè reverse, ó fìbínú bọ́ọ̀lù, ó fẹ́ lọ sọ̀rọ̀ sí ìyẹn ló wá pariwo pé gbogbo àwọn táwa ń bẹ̀ pé ká máa bọ̀ o, nǹkan ṣẹlẹ̀ o. Ẹni yẹn gbọ́, ó gbórí lé ọwọ́ báyìí mọ́ steering, ó dẹ̀ ti kú síbẹ̀, ó dẹ̀ ti lock gbogbo ilẹ̀kùn mọ́tò. So ìyẹn jẹ́ ikú tó bá yẹn tó bà mí lẹ́rù jù láyé mi. Lẹ́yìn ẹ̀ náà níbi ọjà gáràjì Sango Ọ̀tà yẹn, òun náà ni guy, very handsome guy, ó ń dúró de mọ́tò ni o, ẹnìkan kò dẹ̀ tí ó dẹ̀ ṣubú bẹ́ẹ̀, ó dẹ̀ kú síbẹ̀. Ìkan náà ṣẹlẹ̀ lábúlé Ẹ̀gbá bẹ́ẹ̀, ìyá àgbàlagbà tó wọlé sí tó ń lọ sóde, òun náà dẹ̀ kú bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ rọra wọ síwájú ṣọ́ọ̀bù, gbogbo àwọn ṣọ́ọ̀bù tó wà bẹ́ẹ̀ dẹ̀ tilẹ̀kùn, gbogbo alùpùpù dẹ̀ lọlé. So n tí mo fẹ́ mú jáde ń bẹ̀ ni wípé ikú ò ní size, ikú ò ní time. Ìyàwó mi wà nínú oyún, ọ̀kan ti kú. Mọ́tò mi wà lórí omi, ọ̀kan ti kú. Ọmọ mi fẹ́ ṣe graduation, ọ̀kan ti kú. Ọ̀la ni kó mọ́, ọ̀kan ti kú. Anytime, any day tó bá ti dé náà ní mú ẹ̀dá lọ. Ní tí mo fẹ́ mú jáde ń bẹ̀ ni wípé ẹni táwọn customs sọ pé kú sínú mọ́tò yìí, anything ló lè pa síbẹ̀. Now, kékeré làwọn èèyàn máa ń rí lọ́rọ̀ social media, níbi tẹ́mi àtẹ̀yìn ti gbọ́dọ̀ wà careful nìyẹn o. Màá sọ, màá ṣètò lórí àwọn Fúlàní tó wọlé Yorùbá, ṣùgbọ́n èmi àtẹ̀yìn gbọ́dọ̀ wà very very careful. Àwọn message tá a fẹ́ disseminate lórí social media, voice note tá a fẹ́ bá wọn pín, fídíò tá a fẹ́ bá wọn share, ẹ já wà very very careful, ká má sọ̀rọ̀ àwa dà á yá. Kò sí láyé mi tẹ́ ẹ bá ti kọ, tẹ́ ẹ bá sọ pé ẹ tó bá ti ṣe àìfẹ́ èèyàn 60, ètò èèyàn kinní kan kinní kan báyìí jọ ṣẹlẹ̀ sí ọ, tó bá ti wá send ẹ̀, kinní kan báyìí jọ ṣẹlẹ̀ sí ọ, màá kọ́ pẹ́ tó send ẹ̀ sí mi sọ̀fẹ́ sórí ibú láyé ẹ̀. Irú fídíò báyìí mọ́ send ẹ̀ sí mi mọ́, irú picture báyìí mọ́ send ẹ̀ sí mi mọ́, irú post báyìí mọ́ send ẹ̀ sí mi mọ́. Ẹ á ní wọ́n send ẹ̀ sóni, wọ́n sọ pé kò ń send ẹ̀ tán bá send ẹ̀ sí wọ, send ẹ̀ sẹ́lómi, mọ́ send ẹ̀ sí mi. Nobody can put me on condition láti bọ́ share nǹkan. Ẹ̀dá tó wà sensitive jù láyé, ìran Yorùbá ni. You don't need to force Yorùbá to do anything. You can't force them to like your video. If they are not interested in it, they won't touch it. You can't force them to share your program or whatever you do. If they are not interested in it, they won't dare click on it láti share it. But tán bá ní interest nínú ẹ̀, you won't say it kán tó máa share ẹ̀. Lóòótọ́, nígbà mo fẹ́ bẹ̀rẹ̀ program, ní kẹ́ bá mi share ẹ̀. That is information tí mo fẹ́ pass across. Ó ti ń dàpà yàálẹ̀, ó ti ń dàjà yàálẹ̀, kí many people lè bá a rí. Reason and purpose mo sọ pé kẹ́ bá ń like lórí ẹ̀ ni pé àwọn èèyàn máa ń, kí lorúkọ ẹ̀, wọ́n máa ń flag program lórí Facebook. Torí ẹ̀ ni ò jẹ́ kí n máa ṣe Facebook live bí mo ṣe máa ń ṣe tẹ́lẹ̀ mọ́.
Wọ́n á flag ẹ̀ pa, wọ́n lé wọn kúrò lórí program, wọ́n tún ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí ní kójọ. Àwọn èèyàn tó wà mẹ́tẹ́ tẹ́lẹ̀, wọ́n ti kúrò, àwọn èèyàn kọ̀ọ̀kan tó wọ́n ríra jọ síbẹ̀. Gbogbo tí ò jẹ́ kí n ṣe program live lórí Facebook nìyẹn. So kí lèèyàn wá lè fi ṣẹ́gun flagging? Òní like. Tẹ́ bá ṣe like ten love, ten like, ten love, ten like, ten love, wọ́n bá tẹ̀ fẹ́ flag ẹ̀, Facebook ọmọ báwọn kan like ẹ̀. Purpose like fídíò nìyẹn. Mo kí wọ́n á ṣe program tán nísìnyí, kí wọ́n á ní kẹ́ like, kẹ́ comment. Tí ó bá jẹ́ mọ́ kẹ́ comment nǹkan, tẹ́ ẹ bá rí nǹkan tẹ́ fẹ́ comment nǹkan, tẹ́nìkan bá ti comment nǹkan tẹ́ fẹ́ comment nǹkan. So you know Yorùbá ló wà sensitive jù. You can't force them to do anything. Whenever they want to do anything, they will do it willingly, with all heart, without condition. So àwọn tí wọ́n pín voice note yìí káàkiri, tí wọ́n tún sọ pé to save life, ẹ bá wọn pín. Anybody tó bá dọ̀dọ̀ ẹ̀, ó náà pín. Yàtọ̀ sí rúmi báyìí tí ó hold ẹ̀ sọ̀wọ́ n kọ̀kọ́ wádìí nípa ẹ̀ náà. Tí n bá wádìí pé tó lè affect àwọn èèyàn ni, instead tí fi máa share ẹ̀, and I will come out. Mo mọ̀ pé tí n bá jáde, tí n bá sọ̀rọ̀, majority àwọn èèyàn ni ó wà rí ń bẹ̀, làwọn náà wá ẹsẹ̀ pín káàkiri. Wọ́n ti mọ̀ pé mo ti wádìí ẹ̀ nù. Mo wádìí kan ní ìdébi pé látọ̀sán ni mo ti wádìí ẹ̀, mo ti ń gbá research lé lórí, mo ti ń bá àwọn èèyàn tó wà ní Badagry. Ẹ tí mo kọ́kọ́ pè lóhùn sí Badagry mọ́ láti July last year. Ọ̀ wàá rẹ̀ nìkan tó lè bá ń pè bẹ́ẹ̀, ó ní kò sí èèyàn kankan. Èmi gangan bá bẹ̀rẹ̀ sí ní send message sáwọn tó wà ní Badagry lórí fóònù mi. Kò sẹ́ni tó rábọ̀ jẹ́ mi. Tàbí ṣe báwọn tó sáwà ń di òrò ní ọ̀sọ̀ pé tó òrò dúdú ni, òrò pípọ́n ni o. Ìṣẹ̀lẹ̀ ọ̀sán ní ìṣẹ̀lẹ̀ ní Badagry, káwọn tó wà ní Badagry ò mọ̀mọ́. Òye kan tó yé mi ni pé níbi téèyàn 40 something bá ti kú ní òtún ti gbé, àdánù ti wọlé ń bẹ̀rù, ẹkún àtìpáyín kékeré ti wọlé ń bẹ̀rù. Kọ́lọ́ má jẹ́ kọjá ìpín tiwa. Kò ní ṣẹlẹ̀ ní Badagry, kò ní ṣẹlẹ̀ lágbègbè, kò ní ṣẹlẹ̀ níbi kankan. Àwọ́kú kò ní ṣẹlẹ̀. Táyì máa rúgbó sí káàkiri, kàkà táwọn ò fi rúgbó sí káàkiri, mọ́tò ńláńlá la máa gbé káàkiri. Kàkà tí wọ́n fi rúkú kọ́sọ̀mù kan kúrò ní Badagry, mọ́tò ńlá ni kọ́sọ̀mù yẹn máa gbé kúrò ní Badagry. Nǹkan oríire ni wọ́n máa ṣe lágbára Ọlọ́run. Àkàndá lọ́rọ̀ lẹ́nu bíi tejò. Ó mi ká gbà pé o, ṣùgbọ́n èmi ọmọ tó ṣe tab mi o. Ẹnìkan náà ti pè mí lọ́sàn-án, ó lóun gbọ́ nǹkan tí mò ń sọ. Ẹni yẹn pè like four times. Mo sọ pé àmọ́ ń gbọ́ clearly. Ẹni yẹn lóun gbọ́ mi. Tó wá ṣẹlẹ̀ sí wọ́n mọ̀ wádìí rẹ̀ later. Ilé tó túmọ̀ sí pé àní láǹfààní àti sọ̀rọ̀. Sọ àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o. Ẹjọ́ torí Ọlọ́run, whatever tó bá tẹ̀yìn lọ́wọ́, kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ sí ní pín káàkiri. Pípín yẹn náà la fi lè ṣàánú ara wa o. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ wádìí ẹ̀ dáadáa, ká di eléyìí tí dòdòdó mú, ká tó bẹ̀rẹ̀ sí ní share ẹ̀, because ọ̀pọ̀lọpọ̀ ilé ní kíní ti kó láyà sókè lónìí. In fact, ẹni tó send ẹ̀ láti US, ó rà pé ó bẹ̀rẹ̀ dàbí ẹni pé tẹkúntẹkún ni ẹ̀ lóòsà. Ẹ káàsán, ẹ káàsán lọ́dọ̀ bóyá lọ́dọ̀ Awikonko dẹ̀ náà sọ Awikonko kọ́ lọ́rọ̀ gbọ́. Ẹ kú ètò ẹ̀sùn ọjọ́ mẹ́ta. Ẹ jọ̀ọ́, ẹ bá mi listen sí voice message yìí. Ẹ jọ̀ọ́, ẹ̀ ní dààmú. Àwọn tá a jọ lọ sílé ìwé ló fi sọwọ́ sí mi. Ẹ lọ gbọ́, kẹ́ ẹ ṣe ìwádìí sí i kí a lè dóòlà ẹ̀mí, àní dààmú, àsìníjẹ̀yìn oníyà láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun sà. Bẹ́ẹ̀ rí pé pẹ̀lú ìpayà lẹ́ni ẹ fi send ẹ̀. So ìyẹn ló mẹ́mi náà láti tamara láti wádìí. Òpin ìwádìí mi ni wípé kò síṣẹ̀lẹ̀ tó jọmọ́ bẹ́ẹ̀. God bless you, sir. Ẹ rí i pé ẹnìkan ìgbọ́n tán, wọ́n ní kí n turn tab mi off, kí n turn ẹ̀ on padà. Ṣé kí n ẹ jẹ́ restart ẹ̀? God bless you, sir. God bless you, sir. Ẹnìkan ìgbọ́n tán, ẹnìkan ìgbọ́n tán, ẹ ń gbọ́n tọ́lẹ́ lómi ọ̀gbọ́n mọ́, olórí àwọn òmùgọ̀ ni. Ẹ jẹ́ restart ẹ̀ káwo nǹkan tí ó tún ṣẹlẹ̀. Ẹ má bínú, ntọ́fà ni pé mò ń fáwọn èèyàn láti Badagry. Mo dẹ̀ mọ̀ pé èèyàn ń pè láti Badagry náà ni, bó ti ẹ̀ jẹ́ èèyàn kàbí méjì, ká fi confirm ẹ̀ kó tó di pa máa lọ. Àwọn èèyàn lè fi ròyìn ẹlẹ́jẹ̀ bá yíyàn jẹ́. Ẹ má bínú o, ẹ má má bínú o, ẹ bá wa pín program yìí o. Èyí kì í ṣe ìròyìn ẹlẹ́jẹ̀, ìròyìn tó máa pa ìròyìn ẹlẹ́jẹ̀ rẹ ni o. Náà ẹ jẹ́ ń gba ìpè kan tàbí méjì. 09151479599, 09151479599. So ẹ jọ, ẹ tó wà ní Badagry ní kó pè wẹ̀. Yín tẹ́ wà ní Badagry nìkan ní ká ẹ pè wẹ̀. Jọ, torí Ọlọ́run, program yìí ò kì í ṣe nǹkan tá a máa gbàgbé ń gbàgbọ́ tí àwọn tó wà ní Badagry kákan fìdí ẹ̀ múlẹ̀ látẹnu wọn. Ó ṣẹlẹ̀ àbí? Ẹ send picture, ẹ send video. Ǹdẹ́mi fẹ́nu ìṣe ẹnu lásán. 09151479599, 09151479599. Àbẹ́ tó pè mí lẹ́ẹ̀kan yẹn, jẹ́ ń wò wọ́n. Ẹni ẹ ti pè mí lẹ́ẹ̀mẹ́ta already. Ẹ jẹ́ ń wò.
N bá lówó lórí ẹ̀. Hello sir. Hello sir.
À ń gbọ́ yín báyìí.
Ẹ ṣe ń gbọ́ mi báyìí?
Alùpùpù bẹ́ẹ̀ ni.
Kò ní bàjẹ́ fẹ́ tó sọ pé kí n pa kí n tó tàn yẹn, kò ní bàjẹ́ fún yín sir. Mo ń bá ọ ẹjẹ́ Èkó àkété wa, kò ní bàjẹ́ fún yín sir.
Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ̀hẹ́n, mo ń gbọ́ yín sir.
Náà àti Èkó ni mo ti ń sẹ̀yìn anyway.
All right.
Bọ̀ mo lẹ́ni kájọ́ ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ tí wọ́n ti gbé lọ sí Badagry láti bí ọdún 3 báyìí. So Badagry lòún wà ló ń gbé. So ní ìrọ̀lẹ́ yìí mo rí message ó kàn pọ̀ pọ̀ lórí WhatsApp mi ni. Message yẹn exactly bá ṣe play voice note ẹ play yẹn náà ni mo ṣe rí bíbá. Ah, ìgbà tí mo gbọ́ àwọn ọdẹ wà wà kò ní sílẹ̀ nìkan, èmi plan láti ra rice lọ́la sílé torí rice ọ̀dọ̀ tàwa, ìyàwó mi sọ fún mi pé oúnjẹ ti fẹ́ tán o. Tí mo plan pé tí bá ti lọ́la wà á kú wà á bí láti ra rice àmọ́ wá wà fọ́ọ̀sì láti ke ọ̀rẹ́ mi tó wà padà gbé yẹn nìkan tẹ̀ sọ. Ah, nǹkan báyìí àmọ́ ń gbọ́, mo gbọ́ fọ́ọ̀sì nínú kinní kan, mo wá sọ fún mi ní pé kinní yẹn ò rí wípé lóòótọ́ wọ́n kó àwọn rice kan wọ Badagry láti Ghana, ó ní Ghana náà ti kó àwọn rice yẹn wọlé. Wọ́n á ní bóyá preservation ni o, bóyá kẹnu fáwọn èèyàn jẹ rice yẹn pé ó kàn fún àwọn pé àwọn èèyàn wà hospitalized, pé bọ̀ kò sí ẹni, kò sí report wọn pé èèyàn kan kú báwọn ò gbọ́. Nígbà immediately wọ́n dẹ̀ ti fit àwọn rice yẹn out, wọ́n ti fit wọn out pé ẹni tó ra rice yẹn tó ti rà ó dẹ̀ mọ̀ pé kí ni immediately náà ti kó àwọn yẹn padà. Wípé nǹkan tó kàn ṣẹlẹ̀ ní ó dẹ̀ sọ pé ìyẹn sì ń gan for almost for láti last week ló ní that has happened, and as at now kò sí rumour, kò sẹ́ni issue kankan tó jọ mọ́ nǹkan táwọn èèyàn ń sọ yẹn. Wípé so we are free to buy rice and pé kò sẹ́ni tó kò sẹ́ni casualties as at now.
God bless you, sir.
Àwọn kan kú, àwọn kan kú, àwọn kan So nǹkan tá a fẹ́.
God bless you, sir. Ẹ ní dààmú lágbára Ọlọ́run. Ẹ bá mi kí family mi. God bless you, sir. All right, sir. All right, sir. Yes. Now, ọ̀rọ̀ láti gbọ́ yìí, kò sí nǹkan kan, ká máa ra rice, ká máa jẹ rice lọ ni. Ẹ jẹ sùn rẹpẹtẹ, ẹ mú mi rẹpẹtẹ, rice ti dínwó pátá. Láyé àtijọ́ nígbà tí austerity wà ní Kollington Àyìnlá kọrin, ẹ rọra jẹsù, ẹ rọra mumi, food ti gbówó lérí. Ẹ rọra jẹsù, ẹ rọra mumi túmọ̀ sí pé ẹbí máa wọ̀n bá o, food ti wọ́n o. Ìgbà tó yá, wọ́n ní food ti wálẹ̀, àmọ́ sá ìgbà tí yí padà, food ti dínwó pátá o. Ẹ rọra jẹsù, ẹ rọra mumi, food ti dínwó pátá. Akadá alọ́rọ̀ lẹ́nu bíi tejò, oorun ayọ̀ lájọsùn o. Àtẹ̀mí àtẹ̀yìn àní gbọ́ bànújẹ́ síra wa. Ẹ má gbàgbé sẹ́ẹ̀ tí ń bá mi wo fíìmù mi tí ń bẹ lórí YouTube mi lọ́wọ́, Àbẹ̀ní Èṣù, Àbẹ̀ní Èṣù, Àbẹ̀ní Èṣù. Ẹ dákun, ẹ bá ń wò, ẹ dákun, ẹ bá ń wò, kẹ́ ẹ má wá bá múra lẹ̀ fún fíìmù tọ̀dọ̀ mi gangan eléyìí o, Ajagunta, Ajagunta, níbi tẹ́ ẹ ti máa rí the best of Àpáǹkùfọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ máa rí the best of Awíkonko. Ọ̀ọ́, as in, ẹ máa gbádùn àkàndọ̀ ọ̀rọ̀ Awíkonko pé ah, oh, so bàbá ilé hàtì báyìí, bàbá iná lè ṣe fíìmù báyìí lágbára Ọlọ́run. Ajagunta ń bọ̀ lọ́nà, Àbẹ̀ní Èṣù ló ti jáde. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀, iná ò ní sanwó yín. Ẹ bá ń jáde, ẹ bá ń wò, ẹ kàn encourage mi kí n lè ní orí ọ̀fẹ́ láti máa ṣe fíìmù àti sinimá lágbára Ọlọ́run. Eléyìí mo fẹ́ fi dán ìtawò ni, mo sì mọ̀ wípé ẹ̀yin èèyàn mi máa tẹ́wọ́ gbà á. Ẹ dákun, bẹ́ẹ̀ bá ti kú báyìí, kẹ́ ẹ bá mi lọ sórí YouTube Awikonko TV, Awikonko TV, òun náà ni kẹ́ ẹ ti bá ń wo Àbẹ̀ní Èṣù. Ẹ jẹ́ kí n sáré sọ kinní kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń sọ ńgbà tí fíìmù mi ti ń bọ̀ lọ́nà, ìyẹn Ajagunta, pé kí n fáwọn channel tó máa ń so fíìmù kó káwọn tó tí ó wò lè bá pọ̀ múlẹ̀ sí lórí channel mi ni ó ti jáde. Mo dẹ̀ trust àwọn èèyàn mi, mo nígbàgbọ́ pé wọ́n bá wò ó. Ẹ má dojú tì mí, ẹ má jẹ́ kí wọ́n jèrè lára mi pé ṣé bá a sọ fún ìgbà yẹn pé kẹ́ fún kinní kan TV, pé kẹ́ fún kinní kan táwọn ti ní subscribers tó pọ̀. Mo nígbàgbọ́ pé subscribers kọ́ ní fíìmù o. And ẹ̀yin tẹ́ wà bí tẹ́ bá subscribe sórí channel mi, èrò ti pọ̀ ńbẹ̀ o. And again, bẹ́ẹ̀ bá ti wà àwọn fíìmù yìí, ẹ ràn mí lọ́wọ́. Kì í ṣe wípé bóyá n tí wọ́n ṣe dùn ju tọmọ ẹgbẹ́ mi lọ tàbó dáa ju tọmọ ẹgbẹ́ mi lọ, ṣùgbọ́n ìfẹ́ là ń tà. Ẹ̀mújọlá adé afọ́jú ni ẹsẹ̀ kan dùn, àwọn lọ́ọ̀yà ní mẹ́mú rẹ̀ ẹ̀rí pífẹ́ ni ìfẹ́ náà ní kẹta fún mi láti encourage me, just to encourage me. And you know I will never disappointed you. No, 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 I won't, I won't. So ẹ máa múra lẹ̀ fún Ajagunta nígbà tẹ́ ẹ̀ bá mi wo Àbẹ̀ní Èṣù. God bless you. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà káàrọ̀ òjìrì òní wọ́ mi, orílẹ̀-èdè káàrọ̀ òjìrì òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Oòduà ni mí tọkàntọkàn. God bless you. Òun rẹ̀ lásán o, ayé láàjì sí o, wọn ní ìdìde ìṣẹ́jú kan fún alọ́la. God bless you. Ó dàbọ̀. Bye gàrí o. Ilé ti yá akàndàmú ń relé mi o, ilé mọ̀ ìyá ìyẹrú ọ̀kàn mo ti ń lọ. Daddy, mummy, alákàndá ní dágbére. Brother and sister o, o tún dọjọ́ mi rìn o, o tún dọjọ́ mi rìn o. Ká mọ̀ dọ́là fúnra wa o.
Spiritual tó jẹ́ àwọn nǹkan èlò àdúrà.
Tó sì jẹ́ àjẹbí idán mi ní fún yín lòfo. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí ọṣẹ àánú, gbogbo wa la máa rí àánú gbà. Ọṣẹ àánú pẹ̀lú lọ́fíńdà àánú, òun ni ọṣẹ àánú, ọṣẹ àánú, ọṣẹ ìbùkún, ọṣẹ ajé, ọṣẹ owó kú mọ́ni, ọṣẹ ìfọ̀kànbalẹ̀, ọṣẹ ìdùnnú. Gbogbo àdáwọ́lé kó máa yọrí sí rere, kó má sí pé ọ̀nà dí ọ̀nà ṣe kinní kan, kó má sí gbogbo yẹn bẹ́ẹ̀, kọ́nà kó máa là fún gbogbo wa. Ó wà bí àwọn kan tẹ̀lé lò tó confirm ní o. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ má fojú dí o. Àwọn tó rà wọ́n testify, àwọn ló lè sọ. Àwọn products tó yẹ pé ẹ máa rà, tẹ bá rí ènìyàn tó bá tún ní challenge lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ sọ fún wọn pé wá tètè lọ pé Lady K fẹ́ ní spiritual items tó bá fẹ́. Ṣé ọṣẹ awẹ́bí ni? Ṣé ọṣẹ àtúndè ni? Ṣé ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà ni? Ṣé ọṣẹ ìṣẹ́gun ni? Ṣé ọṣẹ back to sender ni? Ṣé ọṣẹ arọ́bí ni? Gbogbo ẹ̀ ló wà níbí báyìí. Àwọn nǹkan tẹ́ máa lò tó yẹ pé ẹ̀yin gan pàápàá gan, ẹ tún máa sọ fáwọn èèyàn pé go and patronize this girl, lọ rà kó gbé sílé anytime, bóyá o lálàákàlà, àbó orí wípé kò ṣe déédé, àbí wọ́n kàn déédé parọ́ mọ́ ẹ níbi iṣẹ́, àbí wọ́n kàn déédé kórìíra ẹ láì ṣẹ̀yàn, láì ròyàn, kọ́ dẹ̀ máa bínú èèyàn. Ìyẹn tiẹ̀ kọ́ mọ̀ nínú ayé o. Kélédùmarè kó ṣàánú wa ni. Ẹni tó ṣẹ̀, ẹni tó rò, á dẹ̀ déédé máa robi síyàn, á dẹ̀ máa kórìíra èèyàn, á dẹ̀ máa ṣépè fún yàn. Ẹ wẹ èpè dànù, òun ní awẹ ègún wẹ èpè, òun lélẹ̀. Ọṣẹ awẹ ègún wẹ èpè, ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà, ọṣẹ ìṣẹ́gun lóríṣiríṣi, ọṣẹ ẹ̀yọ́nú ó wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ gbogbo àwọn nǹkan tẹ́ lè lò lọ́lọ́kan òjọ̀kan, àwọn eléyìí báyìí, just little sample. Ẹ rí pé mo kàn ra kó sínú kátọ̀ kékeré ni mo wá fi ṣe sample bí báyìí. Ẹ bá ṣe fẹ́ wọn sí, ó wà. Bákan náà, èèyàn tó bá máa mu ọtí, èèyàn tó bá máa mu ọtí, àbójéyàn tó máa ń mu drugs, ṣé drug ló ń pè é, drug, èèyàn tó bá jẹ́ pé kò mọ̀jú kó mu Colorado, kó mu gbó, kó mu ọtí, kó mu ògógóró, kó mu gbogbo ẹ̀, ẹ̀yìn bàbá, iṣẹ́ wà tẹ́ni yẹn máa lò, ó máa rò sónítọ̀, kò ní mú mọ́, kò ní ṣe kí ni mo pè é, kò ní mú mọ́. Àdúrà ń gbà, àwa là sí bàbá bíi tàtijọ́. Jésù ń gbọ́ àdúrà. Kò sí nǹkan náà láyé yìí tí ò ní ètò àdúrà títí ẹ̀ tó máa ṣiṣẹ́ fún. Kò sí nǹkan náà ní ayé yìí, kò sí ogun náà, kò sí ìdojúkọ ọkàn náà, kò sí ìṣòro náà tí kò ní ìpele ètò àdúrà tó máa ṣiṣẹ́ fún. Fún gbogbo àwọn ìpele ètò àdúrà fún ìṣẹ́gun, ìtúwọ́, ìtúsílẹ̀, àánú, àṣeyọrí, awẹ́bí, arọ́bí, ẹ̀bẹ̀ àwọn àgbà, ètò àdúrà wà. Àwọn nǹkan ètò àdúrà wà tẹ́ máa lò tó sì máa ṣiṣẹ́ fún. Ẹ̀yẹ pè mí, ẹ̀yẹ ṣáà ti ṣàlàyé fún mi tẹ́ bá fẹ́. Ọkùnrin lò, obìnrin lò, the only thing, ẹ má lò wọ́n àsìkò tẹ́ bá ṣe kíni, tẹ́ bá wà, tẹ́ bá ṣe period lọ́wọ́, àbí tí ẹ bá mọ́, tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ní ìbálòpọ̀ tán. Don't try them, please. That's it. Lẹ́yìn yẹn, òróró àánú, òróró ìṣẹ́gun. Ṣé àwọn òróró tẹ́ ń wò lọ́wọ́ mi, they are not just ordinary oil. As you can see, ìṣẹ̀lẹ̀ wò yìí, this one is for mercy, this one is for victory. Actually, mi ò fẹ́ display wọn lọ online, but nígbà táwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní pé mi, àwọn tó patronize pé Lady K máa display àwọn kinní wọ̀nyí. Tẹ́lẹ̀, mo kàn máa fẹnu polówó ni, and people were coming for it. Àwọn tó come for it lọ́wọ́ ìṣe wọn advice mi pé ẹ máa display àwọn kinní yìí. Iṣẹ́ àwọn kinní pọ̀ kọjá akẹ́kọ̀ọ́ máa fẹnu sọ, and some people, seeing is belief. Ní mo ẹ̀ṣẹ̀ náà tó kàn display the few of it. So there are so many things tẹ́ lè lò. Gbogbo èyí tẹ́ ẹ̀ wọ́kọ, gbogbo èyí tẹ́ ẹ̀ wá one or two things, àwọn nǹkan àdúrà wà tẹ́ máa lò, tẹ́ dẹ̀ máa jẹ́rìí sí agbára Ọlọ́run níwọ̀nba àgbà tí Ọlọ́run sì jẹ́ Ọlọ́run. Àwọn lọ́fíńdà ní lóríṣiríṣi, àwọn lọ́fíńdà back to sender, ọ̀nà ńlá, Holy Michael, 77, Miss Paris àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ ló wà. Tẹ́ bá fẹ́ ordinary one tí ò ní iṣẹ́ nínú, bóyá ẹ fẹ́ ṣiṣẹ́ sí fúnra yín àbẹ́ kò fẹ́ ra sílé tiyín, I have them. Tẹ́ bá tún wá fẹ́ ọ̀nà ńlá tí ó ní iṣẹ́ nínú, ó wà. Ẹ rí pé ó tóbi dáadáa, ẹ máa lò ó lò ó lò ó, ẹ kọ́ ra máa lò ó díẹ̀ díẹ̀, lẹ́ máa ta síbẹ̀. Máa put yín through bẹ́ẹ̀ ṣe máa lò ó. Bákan náà, Holy Michael, Tó bá jẹ́ pé tíṣẹ́ ti wà náà ni, ẹ lè ra ńlá ìkẹgbẹ́ sílé, kẹ́ ra máa lò kọ́ yín díẹ̀díẹ̀. Holy Michael perfume is for victory, lọ́fíńdà ìṣẹ́gun ni. Same thing, back to sender, adábí padà sórí oníbi, gbogbo ẹ̀ ló wà lọ́lọ́kan òjọ̀kan. Kí lẹ fẹ́ tọ́lọ́run ò lè ṣe? Kò sí. Òun lọ́ba tó mọ gbogbo, tó sì ṣe ohun gbogbo. Òun lọ́ba tó dá wa. So kò sí ohun tí ò lè ṣe, kò sí ohun tí agbára Ọlọ́run ò ká. Nítorí ìdí èyí, gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy tẹ nílò àwọn nǹkan ètò àdúrà èyí tí ẹ lè lò, ẹ kàn sí Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation. Ìlú Hamilton ni mo wà ní Canada, Hamilton downtown. Kò sì sí orílẹ̀-èdè tí mi ò lè ship àwọn ọjà yìí sí. Bẹ́ẹ̀ ni, kò sí country náà tí mi ò lè ship ẹ̀ sí. Àdúrà gbogbo wa máa gbà ó ní agbára Ọlọ́run, àní ṣe lásán. A ní àwọn nǹkan èlò àdúrà lóríṣiríṣi lọ́pọ̀ yanturu tí mi ò lè kà tán tó sì ń ṣiṣẹ́. Tó bá jẹ́ brain tonic náà ni, ọmọ tó jẹ́ wípé ọpọlọ ẹ̀ ó dull, kò good fúnwèé, àbó máa ń tètè gbàgbé nǹkan, brain tonic wà tó lè lò. Oyin ní ẹ á kàn máa la iṣẹ́ ló wà nù ẹ̀, kì í ṣe oyin lásán. Òun náà wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ojú òní tiwa, àdúrà gbogbo wa máa gbà. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ, ẹ fẹ́ ra jewelries, ẹ fẹ́ ra purse àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ kàn sí Baby of Yorùbá Nation, Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ mọ̀ wọ́n gbàgbé, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell, ẹ sì tún bá mi pín ètò yìí ká tó fi create awareness, nítorí àsìkò tá a wà yìí, àwa need àti create awareness Yorùbá Nation o. A need àti create awareness Yorùbá Nation o. Tẹ bá gbọ́ wípé a ti wà ní gẹ́gẹ́tò, gẹ́gẹ́tò la wà o. Kò dẹ̀ ní sú wa, kò ní rẹ̀ wá lórí àṣẹ Èdùmàrè. Ṣẹ́rí lọ́wọ́ tí mo wà yìí, wọ́n bá ní Lady K pa ọjà tì, Yorùbá Nation ní kó gbájúmọ́, wàhálà máa ń gbájúmọ́ o. Yorùbá Nation jẹ mí lógún ju kí ló dálẹ̀ lọ, because mo mọ̀ wípé ohun tó lè fi mi àti yín lọ́kàn balẹ̀ nìyẹn. Bí mo ṣe wà yìí sí, mi ìlè lọ Nàìjà, ṣùgbọ́n tá a bá gba Yorùbá Nation, máa dé Yorùbá Nation. Bí mo ṣe wà yìí, mo pẹ̀lú àwọn tó máa ń sọ wípé ìlú òyìnbó ò fit mi, ò ń gbéra mi ga, kò fit mi, kò fit mi láti ilẹ̀ mi àti ilẹ̀ sí lọ́lọ́ ti forí ẹwà fákùkọ ni mo ti bá travel. Kò sì fit mi because kátẹ́gùn bá ti fẹ́ sí mi díẹ̀ ni màá ti di rọ́mú sọ̀rọ̀, imú ti block. Àsìkò ìsà ti wà lásìkò summer, ṣó yẹ kí n ṣì máa wọṣọ méjì méjì? Mo ṣì ń wọ̀, mo ṣì ń tan heater, mo ṣì ń rọ́ mi gbóná wẹ̀. Kò fit mi, imú máa dín gbágbágbá, tó bá dẹ̀ tún dẹ̀ kọ́ náà á tún lọ, but hours, days, weeks tó fi lọ kò tó tó fi worry mi, kò tó bẹ́ẹ̀ tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀. So ṣe rí pé kò fit mi, àánú ni mo rí gbà. Ogun Nàìjíríà ló sọ mí dèrò ìlú òyìnbó. Tí ó bá jẹ́ ogun Nàìjíríà ni, màá jókòó sí Nàìjà láti ilẹ̀ mi, máa travel, máa lọ rajà mi. Èmi ò ń gbèlú òyìnbó, máa lọ rajà, máa lọ, máa bọ̀, máa lọ, máa bọ̀. That is how I do. Kó tó wá di pé mo ẹ̀ṣẹ̀ wá move. Ogun Nàìjíríà òun náà dẹ̀ ló jẹ́ kí n move lọ́ngbà yẹn pé no, let me relocate, ni mo fi relocate gbà yẹn ká tó wá forí kó jápè ní 2021. So bó ṣe jẹ́ ní ojú òní tiwa o. Yorùbá Nation ló ṣe kókó o. Yorùbá Nation ní ẹ jẹ́ agbájúmọ́ o. Ẹ má jẹ́ ká wo àwọn tó ń jà lórí social media o. Ṣẹ́rí, ẹ jẹ́ ká wo àwọn tó ń jà báyìí, ká rí ká ṣe bíi páàrí. Ẹ jẹ́ ká rí wọn báyìí, ká ṣe bíi pé àrí wọn. Èyí tó bá jà, tó bá jẹ́ pé a lè rí ìkan tàbí méjì fi kẹ́kọ̀ọ́ níbẹ̀, òun ni ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ o. Ẹ kàn jẹ́ ká fọ̀rọ̀ wọn ṣe fèyí kọ́gbọ́n. Yorùbá Nation ló ṣe pàtàkì, ló ṣe kókó o. Àsìkò táwọn ń jà yẹn, ọlọ́mọ jẹ́ kó lè wọlé kó wọn lọ. Ó lè wo ni mò ń sọ, ó lè Boko Haram. Nígbà tó jẹ́ wípé àsìkò tó yẹ kó lo energy kó fi agitate pé ẹyẹ yóò wá, wàhálà ti wà Nàìjíríà o, ẹ jẹ́ ká wá bá ṣe máa bọ́ lóko ẹrú o, ẹ jẹ́ ká wá bá ṣe máa gbéra wa o. Tó jẹ́ pé ṣe ló ń wá kíni kan ṣe é, kíni kan ṣe é, èébú ló ń búra wọn kiri, ìjà ló ń jà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ẹjọ́ ṣó lè òní wọlé nígbà tó bá máa fi sọ ọjọ́ lè jẹ́bi tó ti tọ́nà sí live chat, tó ti ń pariwo, tó ti ń jà, tó ti ń bú èbú, tó ti ń ṣe ṣọ́bọ́lọ́yọ̀ké ṣọ́ṣọ́ṣọ́ tó ti ń ṣe lọ́wọ́ ni wọ́n ti máa gbúròó gbàgbàgbà lẹ́yìn window. Ló máa ní pé ah, kí ló ṣẹlẹ̀ ń ta? Nígbà bá máa fi dé tàwọn àrípò lè ti dé, olè Boko Haram, olè kidnapper, olè Fúlàní, olè Haúsá tó fẹ́ gbalẹ̀. Nítorí ìdí èyí, àwa tá mọ tá à ń ṣe, àwa tá mọ tó wà lẹ́lu Nàìjíríà, ẹ má jẹ́ àgọ́ra wá o, ẹ má sì jẹ́ apẹ́ lórí ebi o, kéṣikéṣi má bá wa bẹ̀ o. Super mega rally ló ṣe kókó o. Ẹ má lọ dáwọ́ síbi tó ti ń ṣe fracas.
Ẹ má dáwó síbi tó ti ń jà, ibi tó ti fẹ́ gba ìran Yorùbá kúrò ní oko ẹrú, kúrò nínú ìyà, òun ni ẹ lọ dáwó yín sí. Mo fẹlẹ́dùmarè bẹ̀ yín o. Ilẹ̀ Yorùbá gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Yorùbá nation, no going back. Ire o.